Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rí ojú àlejò mi, wọn kì í sì ṣàlejò mọ́. Àwọn náà ni ìránṣẹ́ Ọlọ́run tí àjọ máa tukọ̀ abala àkọ́kọ́ orí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Àwọn náà ni olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé olóòtú, a kú ọjọ́ ìsinmi o.
Inú wa dùn pa àtúrí yín lónìí.
Olúwa ṣeun.
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé kó mà kú ọjọ́ ìsinmi.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, mo kí yín o, a kú ọjọ́ ìsinmi o. Ìrìn àjò ìgbàgbọ́ tá à ń rìn yìí, a ní ṣubú lójú ọ̀nà.
Àmín. Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn. Ní tí a mú gbọ́ lọ́sẹ̀ tó kọjá, òun ni àkòrí gbòòrò ta pè ní níní òye ìgbàgbọ́, tí tòní yóò jẹ́ apá kejì. Àwọn àdìtú tó rọ̀ mọ́ ìgbàgbọ́, ní tí ìgbàgbọ́ dálé lórí, ní tó jẹ́ gan àti bí a ti ń jà fún ni àwọn tí a mú gbọ́ ní abala ọ̀hún fún ti àkókò yìí. A mọ̀ pé n tá ń pè ní ìgbàgbọ́, n tí ó tó fẹjú ni, n tí ó jẹ́ wípé bí a bá ní ká máa sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́dún yìí, a lè parí ẹ̀, ká máa fi gbogbo ojoojúmọ́ sọ̀rọ̀ lé lórí. Ibi tí n ó kọ́kọ́ gbé yín lọ òun ni wípé kó tó di wípé a lọ sí ibi tí a bọ́rọ̀ dé lọ́sẹ̀ tó kọjá, gbogbo ọ̀nà àwọn èèyàn ṣe ń jà fún gbàgbọ́. Àkọ́kọ́ ni wípé kí ni ìgbàgbọ́ gan gẹ́gẹ́ bí Bíbélì ti là kalẹ̀ fún wa, gẹ́gẹ́ bí òǹwòye Bíbélì, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kí là ń pè ní gbàgbọ́? Ẹ ṣe lálàyé fún wa.
Ẹ ṣe, kò ní yẹ kí n kàn sọ lẹ́nu bẹ́ẹ̀ yẹn lásán nígbà tí Bíbélì fúnra ẹ̀ tó ti túmọ̀ Ní tí gbàgbọ́ jẹ́.
ní tí gbàgbọ́ jẹ́.
Ṣe jẹ́ lọ wò níbi tí Bíbélì túmọ̀ ẹ̀ sí, Hébérù, ìwé Hébérù orí 11.
Ó ní ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí.
Ẹ ṣé sà. Ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. À ń retí nǹkan kan, ó sì dá ọ lójú pé ó wà, pé a máa rí, a máa rí gbà. Ohun tí a kò rí, a sì ń jẹ́rìí sí. Òun nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ nìyẹn. Ìdí nìyẹn tá a fi máa ń pe ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní ẹ̀sìn ìgbàgbọ́. Láyé àtijọ́, ẹ̀sìn ìgbàgbọ́ náà máa ń pè é. Wọ́n pè kan ní ẹ̀sìn ìmọ̀le, wọ́n pè kan ní ẹ̀sìn ìgbàgbọ́. Sọ ẹ̀sìn Kìrìsìtẹ́nì máa ń pè lẹ́sìn ìgbàgbọ́ nítorí pé wọ́n máa ń wò wá bẹ́ẹ̀ ni pé àwọn ayé máa ń wò wá bẹ́ẹ̀ ni pé ṣé àwọn orí àwọn lè ti dàrú ni. Jésù tẹ́fẹ́ túrí, Jésù tẹ́fẹ́ túrí ti bẹ́ẹ̀ kú, iṣẹ́ rírí ni. Nígbà òrí nígbà ṣe bí ẹbẹ́ kankan bì kan ni pé kinní kan ṣe kinní kan. Ṣé wá ní gbogbo lè tẹ́ wá fẹ́ para yín torí kinní. Wọ́n tún pò wá ní kiri yó. Nítorí pé ìgbàgbọ́ ta ní nínú Jésù yẹn. So àwa gẹ́gẹ́ la ní ìgbàgbọ́, because ìgbàgbọ́ nínú Kristi ó jẹ́ ohun tí a kò rí ṣùgbọ́n tó ṣiṣẹ́ rírí. A rí Kristi bí ẹni tí a kò rí ṣé ohun tó ṣiṣẹ́ rírí. Bó tẹ̀ jẹ́ pé a ò rí, à ń rí ní ayé wa. So a nírètí wípé gbogbo ìlérí tó ṣe fún wa pé a máa rí gbà. So ó ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Ó dá wa lójú pé ìrètí yẹn dá wa lójú pé lọ́jọ́ kan Jésù ń padà bọ̀ láti kó wa lọ. Ó dá wa lójú ni. Bí bó ṣe pé ṣe láti ń retí ẹ̀, ó ti dá wa lójú pé àárín. So nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ nìyẹn, kéèyàn mọ̀ ní ọkàn ẹ̀ pé nǹkan tí mò ń tẹ̀lé yìí, ó dá mi lójú pé ọ̀nà ni. Nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ nìyẹn gẹ́gẹ́ bí àwa Kìrìsìtẹ́nì.
Ó dà, ẹ ṣé. Lọ́sẹ̀ tí ó kọjá, pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run tí a jọ ń sọ̀rọ̀, a wá bẹ̀rẹ̀ lórí pé ìgbàgbọ́ o, pé kò sẹ́ni tí ń bẹ láyé tí ò ní nǹkan kan tí ó gbàgbọ́, pé àwọn kan wọ́n gbà pé òkúta ilé mi ló ń gbàgbọ́ ń tóun o, ẹlòmíì á ní nǹkan báyìí ló ń gbàgbọ́ ń tóun o, ẹlòmíì púpọ̀ nínú àwọn èèyàn gan tẹ̀tẹ̀ sọ pé òsọ Ọlọ́run gan, wọ́n ní ó ní nǹkan kan tí àwọn náà máa ń gbàgbọ́ lé lórí. Èèyàn ní general view tá à ń pè pé ìgbàgbọ́ ní generally o, pé ẹnì kọ̀ọ̀kan ló ní nǹkan kan tó dàbí pé ó gbàgbọ́. Ẹ ti wá bá wa sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ní ìsìn, ní ìgbàgbọ́ ti Ọlọ́run tí kì í ṣe pé a kàn gbàgbọ́ lórí nǹkan kan, tí kàn kàn ṣe pé ìgbàgbọ́ lásán, gẹ́gẹ́ bí ẹ ti kà nínú ìwé mímọ́ fún wa nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1 pé ìgbàgbọ́ ni ìjẹ́ ìgbàgbọ́ ni ohun tí
ìdánilójú ohun tí à ń retí.
Bẹ́ẹ̀ ni, ìjẹ́rìí ohun tí a kò rí, pé n tó dá wa lójú, ìrètí tó dáni lójú gbangba gbangba ni o. Tó sì jẹ́ wípé a sì rí ìdánilójú rẹ̀ pé n tá a rí ó ń ṣe kí ni, ó ń bẹ. Now, Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, mo fẹ́ kẹ́ bá a tú àárín òun dáadáa. Òun ló gbé wa lọ síbi àdìtú ìgbàgbọ́. N tá a rí tá à ń retí, n tí ó dá wa lójú tá à ń wòye fún yìí, kí ni Kìrìsìtẹ́nì gbàgbọ́ gangan? Ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì yẹn, torí àwọn kan báyìí wà, wọ́n lè máa wọ́n lọ ṣọ́ọ̀ṣì ní tòótọ́, àwọn náà sì sọ wípé onígbàgbọ́ náà làwọn náà. Irú ìgbàgbọ́ wo? Ẹ lọ́sẹ̀ tó kọjá, a sọ ọ́ síbi pé ìgbàgbọ́ fẹ́ẹ̀ pín sí abala bíi méjì: ìgbàgbọ́ tí ń gbani là àti ìgbàgbọ́ tí ń múni dúró.
Bẹ́ẹ̀ni.
Pé èwo gan, èwo lọ̀ríjínà gbàgbọ́? Púpọ̀ àwọn èèyàn bá béèrè lọ́wọ́ ẹnìkan báyìí, àwọn èèyàn ti darí ṣọ́ọ̀ṣì dé lónìí báyìí, tẹ́ bá sì bí wọn pé àtàrà á ló nígbàgbọ́ lòun, ẹ ti sọ náà lẹ́ẹ̀kan pé àwọn kan sọ wípé ẹ̀sìn báyìí làwa ń ṣe, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì pé onígbàgbọ́ lédè Yorùbá, àwọn Kìrìsìtẹ́nì náà máa ń pè ní onígbàgbọ́. So torí náà, gbogbo èèyàn tó bá wá ti lọ ṣọ́ọ̀ṣì dé báyìí, tó bá béèrè lọ́wọ́ rẹ̀ pé ẹ̀sìn wo lẹ́sà ní onígbàgbọ́ lòun, òun ò lẹ́sìn mi tó ṣe pé onígbàgbọ́ lòun. Irú ìgbàgbọ́ wo ni Kìrìsìtẹ́nì gbé lọ́wọ́ gangan? Irú ìgbàgbọ́ wo ló yẹ kó jẹ́ fún ọmọ Ọlọ́run, fún gbogbo àwọn tó ń lọ ilé ìjọsìn?
Ẹ ṣe, olóòtú. Ṣé mọ̀ pé Ọlọ́run, Ọlọ́run gbogbo wa ni. Babaláwo gbàgbọ́ wípé Ọlọ́run wà. Mùsùlùmí gbàgbọ́ pé Ọlọ́run wà. Ẹni tí ò kí ń lọ ṣọ́ọ̀ṣì rárá gan gbàgbọ́ pé Ọlọ́run wà. Àwọn Kìrìsìtẹ́nì gbàgbọ́ pé Ọlọ́run wà. Ṣùgbọ́n ìgbàgbọ́ kan tó wá jẹ́ problem, àwọn èèyàn ní problem pẹ̀lú Ọlọ́run. Tẹ́ bá wàá sọ pé Ọlọ́run wà, gbogbo èèyàn máa tẹ̀lé ni pé Ọlọ́run wà. Bẹ́ẹ̀ ìgbàgbọ́ tí Ọlọ́run fẹ́ ká ní tó jẹ́ problem fún gbogbo aráyé báyìí ni Jésù Kristi. Nígbà tí Jésù, tí Ọlọ́run fẹ́ fi Jésù hàn gbà yẹn, ó kọ́kọ́ rán John the Baptist ṣáájú kó wá kéde ẹ̀. Bí John the Baptist dẹ̀ ṣe ń rí Jésù báyìí, ó dẹ̀ ń tọ́ka sí Jésù pé èyí yìí ni ọ̀dọ́ àgùntàn náà tó mú ẹ̀ṣẹ̀ aráyé lọ. Ó tọ́ka àwọn èèyàn sí Jésù. Ìwé yìí sọ pé ó ní méjì náà, ọmọlẹ́yìn Pétérù, Jòhánù gan, wọ́n kúrò lẹ́yìn ẹ̀, wọ́n sì lọ darapọ̀ mọ́ Jésù.
Jòhánù onítẹ̀bọmi, Kò sì bínú.
Kò sì bínú, ló mọ̀ pé òun ní ọ̀nà. Nígbà tí Jésù tún jáde nínú níbi tí wọ́n ti ń bá baptisi, Jésù tó ń jáde kúrò nínú river omi odò Jọ́dánì, wọ́n ní ohùn kan tún fọ̀ láti òkè ọ̀run wá pé èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ọlọ́run tún dúró ńbẹ̀ nígbà lórí òkè ìparadà. Ọlọ́run tún farahàn wọ́n níbi tí wọ́n ti pa Jésù dà tán lára dà. Wọ́n ní Mósè àti Èlíjà yọ sí Jésù. Wọ́n náà bá Jésù jíròrò, àmọ́ kan tán jọ ń sọ.
Tí Pétérù sọ wípé ó dára láti pàgọ́ mẹ́ta ní ayé o.
Pétérù wà, Pétérù àtàwọn àti Jòhánù àti Jákọ́bù yẹn, James, wọ́n wà nísàlẹ̀ orí òkè tí wọ́n wo Jésù, wọ́n wo ìran yẹn, wọ́n wo idán yẹn, idán náà pé wọ́n wò ní wọ́n dùn pé ah ah, ó mọ̀ bí beautiful, kò tẹ̀lé ṣe Jésù nìkan mọ́.
Wọ́n wo ìṣẹ̀lẹ̀ ohun tó ṣẹlẹ̀.
Àwọn àgbààgbà ìgbàgbọ́ méjì tó darapọ̀ mọ́ Jésù, Unity.
darapọ̀ mọ́. Kí náà ń sọ?
Kí náà tí náà sọ? Ṣe Pétérù wà wò lọ́kàn ẹ̀ pé ah, eléyìí dára, mo láì bó ṣe rí, ẹ jẹ́ ká pàgọ́ mẹ́ta.
Ó dára láti pàgọ́ mẹ́ta.
Ó tún sọ fún Jésù, ẹ jẹ́ ká kó jẹ́ mẹ́ta, kí Èlíjà wà, àgọ́ Mósè wà, àgọ́ ti Jésù náà kan wà, kí wọ́n pẹ̀gẹ́ pẹ̀gbẹ́ tábà. Wọ́n ṣe sọ báyìí ni làwọn méjèèjì sì disappear. Lóun kan dẹ̀ fọ̀ látọ̀run pé èyí yìí ọdún sẹ́mọ̀ tó sọ ní odò Jọ́dánì.
Olùṣọ́àgùtàn, èyí ò ní pé níwòye Pétérù pé bíi ká ní ẹ̀sìn mi mẹ́ta kan papọ̀ kó lè ṣe.
Ẹ kó bá lè work kíákíá ni.
Ṣùgbọ́n Ọlọ́run sọ pé rárá, ìyún kọ́ ni mo approve, èyí tí mo approve ní Jésù Olùgbàlà.
Ṣé nǹkan tí Pétérù ń ṣe yẹn, nǹkan táwọn ọmọ ènìyàn ń ṣe nìyẹn. Tí Jésù bá work, Mósè á work.
Work. Tí Mósè bá work, Èlíjà ó work.
Mósè bá Èlíjà máa work. A lè máa dúró de Jésù ní gbogbo ìgbà. Nǹkan tí Pétérù sọ ni àyẹ̀mọ̀ pé wọ́n nígbà tí àwọn tí ọmọlẹ́yìn tẹ̀lé Jésù lọ, ó tó wọ́n débì kan, Jòhánù àti James àti Jacob, wọ́n ní wọ́n sọ fún Jésù pé ká pe náà sọ̀kalẹ̀, ká ní pẹ̀lú àwọn arábí bí Èlíjà.
Bí Èlíjà. Bí Èlíjà ṣe ṣe nìyẹn.
Ẹ jẹ́ ká lo ẹ̀mí Èlíjà bí yìí, kò sáyẹ ẹ̀sùn lélẹ̀, ẹ jẹ́ ká lo ẹ̀mí Èlíjà.
Agbára wà lọ, àmọ̀ alágbára ni ọ́.
Alágbára ni Jésù, ẹ jẹ́ ká pe náà sọ̀kalẹ̀.
Lo agbára yìí.
Jésù wá sọ pé ẹ mọ irú ẹ̀mí tí ń gbénu yín.
Ẹ̀mí tí Kristi yàtọ̀ sáwọn wo.
Ẹ̀mí tí Kristi yàtọ̀. So ìṣẹ̀dá àwa ènìyàn, èrò wa nìyẹn. Bẹ́ẹ̀ ni pé ká pa Jésù pọ̀ mọ́ kankan kó máa dájú pé ó máa ṣiṣẹ́. Àwọn ò pé ṣé Jésù nìkan kákẹ́ ọmọ, ṣé Jésù nìkan ìkànnì Pétérù wò ní pé kó lè help, kó wá lè help Jésù. Lè tún jáde again.
Pé rárá.
Pé rárá, ó ní èyí yìí ní the same thing tó sọ wọn tó sọ. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀.
Tirẹ̀.
Eléyìí èso ọ̀rọ̀ ẹ̀sìn dé pé bóyá ẹ̀sìn ti Mósè tàbí ti ẹ̀sìn Èlíjà, ẹ̀sìn ti Jésù.
Inú ọ̀rọ̀ ẹ̀sìn dé. Èlíjà bí ẹ̀sìn kìíní kan, Rárá, rárá.
Jésù yìí òun ni mo approve o.
Ó ní Jésù yìí gangan, Jésù yìí ni Bẹ́ẹ̀ni sà.
Òun ni kẹ́ ẹ máa gbọ́ tirẹ̀. Ó wá fi àṣẹ yẹn sí pé ẹ wá máa gbọ́ tirẹ̀ báyìí.
Ẹ máa gbọ́ tirẹ̀. Nǹkan tó wá múnú mi dùn ni pé Mósè disappear.
Bẹ́ẹ̀ni, Èlíjà náà disappear,
Èlíjà náà disappear, ó wá kù Jésù nìkan. Ọlọ́run dẹ̀ fọ́ sí láti òkè pé ẹni tó wà approve lélẹ̀.
Ìtọ́lọ́run approve nìyẹn. Èyí tí mo fi àṣẹ tì lélẹ̀.
Ó tún wá sọ fún un pé ó ní ẹ máa gbọ́ tiẹ̀.
Gbọ́ tirẹ̀.
Nǹkan tó bá ti sọ, èmi mo sọ. Nǹkan tó tẹ́ bá wo ìwé ẹ̀jẹ̀ jẹ́ sáré lọ sí ìwé Hébérù orí kìíní yẹn.
Ìwé Hébérù orí
Orí ìwé Hébérù orí kìíní, ẹsẹ̀ kìíní, láti ẹsẹ̀ kìíní. Hébérù orí kìíní. So ká n fẹ́ ká mọ̀ pé ìgbàgbọ́ tọ́lọ́run fẹ́ ká gbà gangan ni Jésù Kristi.
Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tí ó ti tipa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀ nígbà nì.
Nígbà ní láyé àtijọ́.
Ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí, ó ti ipasẹ̀ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀.
Nígbà ọjọ́ tá a wà ìlọ́lọ́wọ́ báyìí, Ó ti pasẹ̀ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀.
Ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo, nípasẹ̀ ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú.
Ẹ ó ti tó. Nípasẹ̀ ọmọ rẹ̀ ló ti bá wa sọ̀rọ̀ báyìí, kì í ṣe pasẹ̀ wòlíì mọ́. Láyé àtijọ́, kí Jésù tó dé, àwọn wòlíì lámà sọ, lámà sàsọtẹ́lẹ̀. Gbogbo àsọtẹ́lẹ̀, ọ̀pọ̀ ní àsọtẹ́lẹ̀ tá ń sọ gan ló ń júwe Jésù táwọn kan fúnra wọn ò mọ̀. Nǹkan tó bá ti fi sọ Ọlọ́run làwọn ń sọ jáde, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí wọ́n ṣàpèjúwe Jésù pé èèyàn kan ń bọ̀ o. Ọlọ́run nínú ènìyàn. Wọ́n tún gbé sèkán ní wọ́n tún pè ní Emmanuel, God with us. So wọ́n ní nígbà yẹn wòlíì ló ní nísìnyí Jésù yẹn ti wá dé. Yọ Ọlọ́run wá ti wá bọ́ ó ń bọ́ sọ nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi. So ẹnikẹ́ni báyìí tó bá sọ pé òun gbàgbọ́ ní nǹkan míì, ìsọnisóhùn Ọ̀yọ́ ló wà, òun dá wà ní, kò ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá lóun tún ní ìgbàgbọ́ míì tó yàtọ̀ sí ìgbàgbọ́ tí jẹ́ Ọlọ́run fọwọ́ sí, Ọlọ́run tó dá ayé àtọ̀, tó dá ọkùnrin, tó dá obìnrin, tó dá ọmọdé, tó dá àgbà, tó dá gbogbo tí ń bẹ nílé ayé, tó sì sọ ọ́ sí pé èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀.
Bẹ́ẹ̀ni.
So tá a bá ti wá gbàgbọ́ nínú ẹni tí Ọlọ́run ní ká gbàgbọ́ nínú ẹ̀, à nígbàgbọ́.
Definitely gan àti irú ẹni bẹ́ẹ̀ ti ṣàìgbọràn.
Ó tẹ̀ ti wà nínú ẹ̀ṣẹ̀.
Kò gbọ́ràn sínú tí Ọlọ́run pa láṣẹ.
Exactly. Irú ẹni bẹ́ẹ̀ ti takò ọ̀rọ̀ Ọlọ́run. So kò bẹ̀rù Ọlọ́run nìyẹn, kò dẹ̀ ní bọ̀wọ̀ fún Ọlọ́run. Èmi gẹ́gẹ́ bí bàbá nulẹ̀, kí n sọ fún ọmọ mi pé ibi ẹ̀mí mo fẹ́ kó coordinate home lesson teacher yín o lélẹ́yìí o. Tó bá nìkan tó bá ti ń kọ́ yín, kẹ́ mọ gbọ́rọ̀ sí lẹ́nu o. Kí n wá kúrò létán, kí n wá gbọ́ pé àwọn ọmọ mi ti lu home lesson teacher wọn dáadáa. Ọkẹ́ wọn ò tiẹ̀ náà ní ẹ̀.
Wọ́n sọ pé
Wọ́n sọ wọ́n ní kó gbẹ́nu ẹ̀ sọ́run tiẹ̀ tẹ́ lọ. Tí bàbá mi bá dé, ẹ̀hẹ́n, bàbá mi ló máa lè bá mi sọ̀rọ̀.
Àwa àbí àtẹ̀ tí ní tíṣà míì tiwa táwa fẹ́ lò.
Àwọn tí tíṣà mi táwa fẹ́ lò. So wọ́n ti wá tíṣà mi fúnra wọn. Nǹkan tó ṣe láyé lọ́wọ́lọ́wọ́ nìyẹn sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pe wọn ní onígbàgbọ́ ni wọn kì í ṣe onígbàgbọ́ o. Ìgbàgbọ́ kan ṣoṣo tó lọ́run fẹ́ ká nínú ìgbàgbọ́ nínú Jésù Kristi Olúwa wa Ó nìkan, kò sí gbàgbọ́ mi mọ́.
nìkan.
Ìwọ tó bá tún wá nǹkan míì, tí ìbá tún lo nǹkan míì papọ̀ mọ́ Jésù, tó sọ pé ìgbàgbọ́ tó nìyẹn, irọ́ ni, ẹ̀ṣẹ̀ nìyẹn. Tó bá mú nǹkan míì tó bá pò pọ̀ mọ́ Jésù pé Jésù nìkan ò lè ṣe, tó lọ mú nǹkan míì pọ̀ mọ́ Jésù, ẹ̀ṣẹ̀ ni ìyẹn, ò kì í ṣe ìgbàgbọ́.
Olùṣọ́àgùtàn, torí àkókò, ìgbàgbọ́ ẹ ti ṣe lálàyé fún wa, inú mi sì dùn púpọ̀ lórí òkè orí òkè ìràpadà pẹ̀lú tí Ọlọ́run ń ṣe lálàyé tí ó fi hàn wá láàrin tó jẹ́ ọ̀rọ̀ tó lágbára. Láàrin ìṣẹ́jú kan kó tó di pé wọ́n béèrè ìbéèrè mi, kí ni ìwúlò ìgbàgbọ́ gan? Kí ni ìyìnfẹ́ máa lo èdè àǹfààní torí mo rí pé kì í ṣèdè Yorùbá, wọ́n ní èdè Lárúbáwá ni. Ṣùgbọ́n ó dàbí ẹni pé èdè tí gbogbo wa mọ̀ àti ya wọnú A sì ti lò ó púpọ̀ púpọ̀ púpọ̀.
àti ya wọnú Yorùbá.
Táwọn ọ̀pọ̀lọpọ̀ pè láǹfààní, ìwúlò rẹ̀ lédè Yorùbá pọ́nbélé. Kí ni iṣẹ́ tí ìgbàgbọ́ ń ṣe fún wa? Kí ni ìwúlò rẹ̀? Kí ni iṣẹ́ rẹ̀ nínú ayé onígbàgbọ́ láàrin ìṣẹ́jú kan?
Ẹ ṣe sà, ìgbàgbọ́ ló máa ń mú onígbàgbọ́ gbé purposeful life. Mi ò mọ̀ pé ìfẹ́ sọ purposeful life ẹ, ayé tó létò, ayé tó ní
tó ní ìpinnu, Ìfojúsùn, ẹ ṣeun, ayé tó ní ìfojúsùn.
ìfojúsùn. Ìgbàgbọ́ ló mú kéèyàn gbé ìgbé ayé tó ní ìfojúsùn. Kìrìsìtẹ́nì tí ò bá ti gbé ìgbé ayé tó ní ìfojúsùn kì í ṣe onígbàgbọ́.
Kí ló mú Pétérù tó ló mú ọmọ lẹ́yìn Jésù tí wọ́n fi ń jẹ̀yà nítorí Jésù? Wọ́n nígbàgbọ́. So ó máa ń sọ̀yẹn di alágbára ní Ọlọ́run. Kì í jẹ́ kí èèyàn yẹsẹ̀, kì í jẹ́ kí èèyàn dàbí koríko ojú omi tán gbé káàkiri. Tó bá wò ó pé àwọn tí wọn ò nígbàgbọ́ yẹn, tí wọ́n kàn ṣe tó wọ́n kàn dà wọ́n kiri ni. Tí wọ́n pé èèyàn kan tó jáde lé ní, èèyàn kan tó wà mẹ́rin tó lágbára kan, wọ́n á tún sálọ bẹ̀. Èèyàn kan tún dé ní àná, wọ́n tún fẹ́, wọ́n á sálọ bẹ̀. So wọn ò kò jẹ́ kán ní ìfojúsùn láti pé ọ̀nà báyìí ni mo fẹ́ máa tọ̀. Ìgbàgbọ́ yìí, ó tún múra wa sílẹ̀ fún dídé Kristi. Tá a bá nígbàgbọ́, a lè wo Ọlọ́run. So ó yẹ túmọ̀ sí pé tá a bá nígbàgbọ́, dídé Kristi kò lè ṣe wá láǹfààní. Tí Jésù bá dé, ìyà la fẹ́ jẹ. So ìgbàgbọ́ yìí, ó múra wa sílẹ̀ fún dídé Kristi. Ìgbàgbọ́ mú ká lè ja ìjà ìgbàgbọ́.
Ibi tí à ń lọ ní, olùṣọ́àgùtàn, ní gẹ́gẹ́ bí ìwé Júdà orí 1 ẹsẹ̀ 3, ó ní, "Olùfẹ́, nígbà tí mo fi àìsinmi gbogbo kọ̀wé sí yín ní ti ìgbàlà tí í ṣe ti gbogbo ènìyàn, n kò gbọ́dọ̀ ṣàìmọ́ kọ̀wé sí yín kí n sáà gbà yín níyànjú láti máa jà gidigidi fún ìgbàgbọ́ tí a ti fi lé àwọn ènìyàn mímọ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan ṣoṣo." Now, èdè tí wọ́n lò ń bẹ̀, èmi pẹ̀lú olùṣọ́àgùtàn lọ́sẹ̀ tó kọjá a sọ̀rọ̀ débẹ̀, àwa tó wá sọ ní lédè èbó pé n tí wọ́n kọ lédè èbó òun ni wípé
Contend And earnestly contend.
contend. Pé kìí ṣe fight ó dà. A ti tún ríbi tí Paul àpòsílẹ̀ náà sọ wípé òun ti ja ìjà rere, tó sì jẹ́ wípé fight ni, tí ẹlẹ́bẹ̀ wọn ò lo contend gẹ́gẹ́ bí èdè èbó. Kí ni àfojúsùn Júdà sí gbogbo ènìyàn? Torí ìpínsílẹ̀ Júdà sí gbogbo ènìyàn rèé. Kí ni àfojúsùn rẹ̀ nípa pé láti jà gidigidi fún ìgbàgbọ́? Kí ni Paul tún kí ló túmọ̀ sí pé òun ti ja ìjà rere tí ń ṣe ti ìjà ìgbàgbọ́ yìí, òun ti jà dójú àmì? Bó o ní Kìrìsìtẹ́nì, kí ni àwọn alàgbà yìí nínú ìgbàgbọ́, kí ni wọ́n ń kọ́ wa? Bó o ní Kìrìsìtẹ́nì ṣe ń jà fún ìgbàgbọ́? Àbí ṣé bí àwọn ẹlẹ́sìn náà ṣe máa ń jà fún gbàgbọ́? Àwọn kan gbàgbọ́ pé ẹni tí ó bá ti bú Ọlọ́run àwọn, káwọn ò dúbú ẹ̀, kí wọ́n pa á, káwọn ó lẹ̀ lóko pa. Àti rí àwọn irú àṣà bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ará Júù kó tó di pé àwọn ẹlẹ́sìn míì náà wá dé, làwọn náà kọpí àwọn àṣà wọn. Ẹni bá ti bú Ọlọ́run wa, pípa làá pa o. Ẹni tó bá ti bú òjíṣẹ́ wa, tó bú wòlíì wa, àá pa ni o. A lè gbà kátà àbùkù ẹ o. Ẹni bá wọ́n pè wọ́n á ní blasphemy, wọ́n á lé ó defame, wọ́n á ló ṣe, wọ́n tiẹ̀ máa ń gbé ẹlòmíì, wọ́n á gbé àwọn kan lọ ilé ẹjọ́, wọ́n á kóró ojú sí. Wọ́n gbàgbọ́ pé ọ̀nà táwọn fi ń jà fún ìgbàgbọ́ tiwọn nìyẹn. Bó o ní Kìrìsìtẹ́nì ṣe ń jà fún ìgbàgbọ́? Ṣé èyí tí Júdà náà sọ fún wa náà nu?
Ẹ ṣé, olóòtú.
Ṣé èyí tí Paul àpọ́sítélì náà sọ náà nu pé káwa náà lọ máa ja gídígbò ní, àbí ká máa lù yẹn? Bó o ní Kìrìsìtẹ́nì ṣe ń jà fún ìgbàgbọ́? Mo fẹ́ torí àwọn ọmọ Ọlọ́run fẹ́ kẹ́kọ̀ọ́.
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, tá a bá sọ pé èdè Gẹ̀ẹ́sì kò lo ìjà, kò lo fight, pé ó sọ pé contend, ẹ jẹ́ kí tó wá dẹ́rù bà yín. War ó tún kọjá ìjà. Nǹkan tí Paul mean ní war, pé ká declare war. Ẹ já lọ sí Second Timothy chapter 2 verse 4 yẹn nìkan.
Second Timothy.
Timothy kejì, orí kejì, yes, chapter 2 verse 4, ká lè mọ̀ pé war ni, ó kọjá ìjà pé kínní.
Ó ní kò sí ẹni tí ń jagun tí ó ń fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́ kí ó lè mú inú ẹni tí ó yàn án ní ọmọ ogun dùn.
Kò sẹ́ni tí ń jagun Dùn. Ọlọ́run ti yàn án ní ọmọ ogun. Àwa tó máa jẹ́ Kìrìsìtẹ́nì, ogun la wá jà. Ogun tiwa kì í ṣe ogun àdá, kì í ṣe ogun ìbọn, kì í ṣe ogun ohun ọkọ̀.
Tí mo fẹ́ Irú ogun wa ni?
Ṣe tí ó nígbà tí Paul sọ yẹn, ó tún bá Timothy sọ̀rọ̀ níbi kan, ó ní pé fight a good fight of faith, the good fight of faith. Ìyẹn Timothy chapter 1 verse Timothy chapter 6, First Timothy chapter 6. Ìyá sáré wò pé verse 12 ni First Timothy chapter 6.
Ó ní máa ja ìjà rere ti ìgbàgbọ́.
Máa ja èwo ní ìjà rere? Ìjà ìgbàgbọ́ ní ìjà rere.
Di ìyè àìnípẹ̀kun mú.
Ní ìyè àìnípẹ̀kun mú. Ní ayé tá a wà yìí, tá a bá fẹ́ di ìyè àìnípẹ̀kun mú, kì í ṣojú lásán. Níbẹ̀ ni Paul sọ fún Timothy, ó ní study to show yourself approved. Ó ní ṣáápọ́n.
Tẹ́mọ̀ pé a workman that needs not to be ashamed, Directly dividing the word of truth.
Tí ojú ò ní tì. Tí ó máa pín ọ̀rọ̀ Ọlọ́run, tí ó máa pín ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
So bá a ṣe ń jẹ́ ìjà ìgbàgbọ́ ni àkọ́kọ́ dira wa pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ká mọ tí Jésù fẹ́. Torí àwọn èèyàn báyìí, àwọn èèyàn ṣé rí problem tí ó wà ní society wa ni pé àwọn èèyàn wọn ò wá Jésù, Ọlọ́run náà wá. Wọn nǹkan tí Jésù fi lélẹ̀, wọ́n ti bastardize ẹ̀kọ́ òdì náà kọ́wọ́ èèyàn sìn. Wọn ò kọ́ wọn ọmọ lẹ́yìn, wọn ò kọ́ ọmọ ìjọ ní ẹ̀kọ́ ọ̀rọ̀ náà, ẹ̀kọ́ Kristi mọ́. Wọn ò fi Kristi hàn àwọn ọmọ Ọlọ́run mọ́. A sì gbọ́dọ̀ fi Kristi hàn wọ́n tipátipá. Àti wá gbé ère kalẹ̀ tí gbogbo wa wá ń bọ́ sí, àwa ń tẹríba fún nǹkan míì. Nǹkan tó lọ fọwọ́ sọ pé èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí mi máa gbọ́ tẹ̀ á tẹ̀lé. Ẹni náà Àfi àwọn èèyàn mọ́.
Àfi àwọn èèyàn mọ́.
Tá a bá wo àwọn ìgbé ayé àwọn Júù nílẹ̀ Bábélì, nígbà tí Nebukadnessari sọ fún wọn wípé, tí Nebukadnessari sọ pé kí wọ́n máa tẹríba fún ère, ó ní, We are not careful to answer you in this." Oh, Nebukadnessari, wọ́n tó tún lárúkọ ọmọ lórí ni. Ẹ̀rọ kò dẹ̀ sí ìbọn náà wọn, kò sí àdàlọ́ wọn tó fẹ́ fi jà. Ṣùgbọ́n wọ́n gbàgbọ́ wípé Ọlọ́run tí wọ́n ń sìn, tó jẹ́ Ọlọ́run àìrí, ó wà láàyè síbẹ̀. Àṣẹ tó pa fún ọmọ òfẹ́ takọ̀ Ọlọ́run sọ wọn pé ẹ má ṣe forí balẹ̀ fún ère kankan, ẹ má sì fún ara yín.
Tó bá wù Ọlọ́run yẹn yóò bà wọ́n.
Ó ní tó bá wù Ọlọ́run, ó gbà pé ọba lè wù á ṣe tán láti kú torí ìgbàgbọ́ wa, torí Ọlọ́run àfẹ́ ṣe Ọlọ́run wa.
Tó bá
Àwọn ọmọ Rékábù ní ìwé Jeremiah chapter 35 náà, Jeremiah wòlíì àgbáyé, ó gbé ọtí wá ní ìwọ gbé ọtí wá sọ́dọ̀ wọn wípé kán mú. Wọn ní rárá, àwa ò lè mú.
Torí bàbá wa ti pa á láṣẹ fún wa.
Ó ní bàbá wọn tó wọ́n mọ̀ pé bàbá wọn bẹ̀rù Ọlọ́run. Bàbá wọn sì pàṣẹ fún ọ pé ìrandíran yín ó kẹ́ mọ́ mu ọtí. Ó ní ká má kọ́lé fúnra wọn. Ó ní tent ní ká máa gbé, wọn kọ́lé, wọn fúrúgbìn. Wọ́n sì tẹ̀lé ọ̀rọ̀ bàbá wọn. Mélòó mélòó ni àwa tá a wá ní ìyè àìnípẹ̀kun? Jésù ní ìyè. Jésù ló fún wa ní ìyè àìnípẹ̀kun. Àwọn èèyàn tí wọ́n ti wá bastardize ẹ̀, wọ́n wá kọ́ àwọn èèyàn lọ́nà Kristi mọ́. So ìjà tá a fẹ́ jà báyìí ni pé ká máa já àwọn èèyàn gbà kúrò lọ́nà ìparun. Gbogbo àwọn tó máa ń sọ, tí wọ́n ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ òdì yẹn, káwa ní ọ̀rọ̀ tó tọ́, káwọ ní ìwé mímọ́ lọ, ká kó yé wa, ká jẹ́ ká gbẹmí kó jẹ́ agbára fún wa, ká wá máa sọ fún àwọn èèyàn, ká fi òtítọ́ yẹn ká fi cancel irọ́. Ìwọ tó o bá lóòótọ́, ò lè cancel irọ́. Ìjà tá a fẹ́ jà ni pé ká wá òtítọ́ síta, ká wá máa sọ òtítọ́ yẹn pẹ̀lú ìgboyà. Òun ní ìjà tá a fẹ́ jà, kì í ṣe ìjà pé ká nígbà tí ní ìwé Éfésù chapter 6:11, from verse 12 yẹn sísàlẹ̀, tó yẹ pé tó sọ àwọn bá ṣe máa dira ogun, helmet of salvation, breastplate of righteousness, shield of faith. Ṣé mo gbogbo wọn kí nìyẹn?
Ó ti ṣe lálàyé fún wa.
Ó ní sword of the spirit.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Idà ẹ̀mí, òun náà ní ọ̀rọ̀ Ọlọ́run. So àwọn kan tá a fẹ́ fi jà nìyẹn. Àwọn kan ẹ̀mí ni tá a fẹ́ fi jà ìjẹ́ wa. So ní ayé tá a wà yìí, òpin ayé ti dé. Ẹ fẹ́ bá mi kà á ni. Éfésù chapter 6.
Láti ẹsẹ̀ 10. Ó ní, lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀.
Yes, sir. Apá agbára ipá rẹ̀.
Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kọjú ìjà sí àrékérekè èṣù.
Gbogbo ìhámọ́ra Ọlọ́run ló jẹ́ ká gbé wọ̀. Bẹ́ẹ̀ni sà.
Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjà kadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run.
Rárá o.
Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiiri ní ọjọ́ ibi.
Ní ọjọ́ ibi.
Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró. Ẹ dúró nítorí náà, lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín, tí ẹ sì ti di ìgbà àyà òdodo mọ́ra,
Òtítọ́. Jésù ní òtítọ́, ọ̀nà ìṣọ́ àti ìyè. Yes sir.
Tí ẹ sì ti fi ìmúra ìrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà.
Ní bàtà.
Lékè gbogbo rẹ̀, ẹ mú àpáta ìgbàgbọ́.
Àpáta ìgbàgbọ́.
Nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹ̀mí ibi nì. Ọfà iná ẹni ibi nì.
Ẹni ibi nì.
Kí ẹ sì mú àṣíborí ìgbàlà.
Kí ni àṣírí àṣíborí? Helmet.
Yes, helmet of salvation.
Ọ̀kadà máa ń wọ̀ yẹn. Helmet of salvation, ká fi borí.
Àti idà ẹ̀mí.
Àti idà ẹ̀mí.
Tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹni tí ó bá ní Kristi, tí ó bá dà tóbi, tí ò ní ìgbàlà, Salvation kò lè ja ìjà ìgbàgbọ́.
Ó wá ní pẹ̀lú pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ní kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́.
Ṣé mọ̀ pé bí àwọn pásítọ̀ kan tí wọ́n ṣe yí ọ̀rọ̀ Ọlọ́run po báyìí, tí wọ́n kàn sọ lè tó wọ́n, tí wọ́n jẹ́ kí àwọn èèyàn mọ Kristi mọ́, èyí ò kì í ṣojú lásán. Sátánì ti wọnú wọn, àwọn ní aláṣẹ ibi òkú ayé, wọ́n ti wọnú ìjọ. So wọ́n wá wọ ọ̀nà wo náà máa gbà láti rí pé ọ̀pọ̀ èèyàn lọ sí ọ̀run àpáàdì ni ká máa fi ẹ̀kọ́ òdì ká máa fi kọ́ àwọn èèyàn. So ìjà táwọn fẹ́ jà báyìí ni pé ká rí pé ẹ̀kọ́ òdì, pé a tú àṣírí ẹ̀kọ́ òdì, ká sì fi òtítọ́ hàn àwọn ènìyàn.
Àwọn ènìyàn.
Ìjà tí Ọlọ́run fẹ́ ká jà gangan nìyẹn báyìí. Tá a bá
Kì í ṣe ìjà ìbọn.
Kì í ṣe ìjà, kì í ṣe ìjà pé mo fẹ́ lọ Pé ká lọ dàlúrú, wọ́n pé ká lọ jó ibì kan.
Kì í ṣe ká lọ dàlúrú.
No, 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 ìjà tiwa.
Irú àwọn tó bá ṣe bẹ́ẹ̀, ìjà Sátánì, Sátánì náà jà.
Àwọn ọmọlẹ́yìn èṣù nìyẹn.
Wọn kì í ṣe tọ́lọ́run.
Àwọn ọmọ Sátánì nìyẹn.
Kò sẹ́ni tí máa ń jà fọlọ́run bá Ọlọ́run ò rán ni pé ká lọ máa fi dàjà.
Ah, no, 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 kò sí. Rárá o.
Kò rán ni pé ká lọ ju bọ́ǹbù.
Rárá o.
Kò sì rán ni pé ká lọ dàlúrú.
Gbogbo ìjà kò kọjá ọ̀rọ̀ Ọlọ́run, ìgbà àdúrà, ká mọ ọ̀rọ̀ Ọlọ́run, ká mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká sì sọ jáde.
Ìjà rere ni Ọlọ́run ní So ọ̀nà tí Kìrìsìtẹ́nì gbà fi ń jà ìgbàgbọ́ nìyẹn.
Ọ̀nà tí tá fi ń jà ìjà ìgbàgbọ́ nìyẹn.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Àkókò tí kò à ń papá mọ́ra, torí bí ẹ ti ń sọ náà nínú mi ń dùn, ó wù mí pé kí a máa kẹ́kọ̀ọ́ ọ̀hún sí i. Mo sì gbàgbọ́ pé àwọn ọmọ Ọlọ́run tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ nínú ilé ni wọ́n ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ ẹni abẹ́ àkòrí tí a pè ní níní òye ìgbàgbọ́ tí tòní jẹ́ apá kejì. Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá lẹ́sìn tí wọ́n lójú mú ìmọ̀wòrán yín lẹ́tẹ̀ẹ̀kan tí a ti jọ ń fi ọ̀rọ̀ Ọlọ́run yéra wa, tí ẹ̀yin náà sì ń jẹ ìgbádùn rẹ̀ nínú ilé. Bẹ́ẹ̀ bá lóhunkóhun láti bí wá ẹni abala yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú mú ìmọ̀wòrán yín náà ní kí ẹ pè lọ́gán. Tí ẹ bá sì pè 0030778593, tí ẹ bá pè náà làásì ẹ̀dá yín lóhunkóhun tí ẹ bá fẹ́ bá wa sọ. Olùṣọ́àgùtàn, láàrin ààbò ìṣẹ́jú àti lò kọjá àkókò wa, bá ń dágbére fún ọmọ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ àjà rere ìgbàgbọ́. Mi ò fẹ́ ká fọwọ́ lẹ́rán. Tá a bá rí nǹkan tí ò da, ká ka ọ̀rọ̀ Ọlọ́run, ká fi ọ̀rọ̀ Ọlọ́run, ká fi òótọ́ hàn fún ènìyàn. Wọ́n sì gbàdúrà pé òpin ayé tá a wà yìí, òpin ayé kò ní kó wa mẹ́rú lọ ní orúkọ Jésù.
Àmín. Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́ lẹ́yìn ìgbà tí olùṣọ́àgùtàn bá dìde kúrò ní àyín. Ẹ má yí kúrò ńbẹ̀, ìkànnì Kaftan TV Yorùbá yìí ni ètò yìí, ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ó ń tẹ̀sọ̀wọ́ wájú.